Kọ́lé Oṣó, Kọ́lé Oṣó Part 9. Welcome back to my YouTube channel, Yorùbá TV. Jẹ́ part 9 movie yìí, ẹ like, ẹ subscribe, kẹ́ sì drop orúkọ favorite actor àti actress ní sí comment section. In this movie preview, a máa sọ fún yín nígbà tí part 9 máa jáde, kí ló ṣẹlẹ̀ ní part 8 àti kí ni ohun tí ẹ máa expect ní part 9 sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá tí ó dùn. Bákan náà ni àwọn ìlúmọ̀ọ́ká òṣèré pọ̀ nínú sinimá yìí. Kí á má dènà pẹ̀lú, sinimá yìí sọ nípa Kọ́lé Oṣó àti Ifá tí wọ́n tún mọ̀ ní Oracle. Ó dá mi lójú pé gbogbo wa ni a mọ ibi tí apá keje sinimá yìí parí sí. Ó parí sí ibi tí wọ́n ti lọ sí ilẹ̀ Àìfọ̀n. Ní ilẹ̀ Àìfọ̀n yìí, wọ́n rí ọ̀pọ̀lọpọ̀ wàhálà. Bẹ́ẹ̀ kan náà ni ìjì gbé Oṣóbọ́lá àti Ẹfọ̀n ní orí ilẹ̀ yìí nítorí pé wọ́n sọ̀rọ̀. Ká má dènà pẹ̀lú, wọn padà sí ilé. Lẹ́yìn eléyìí ni Oracle tún gbé àwọ̀ Ẹfọ̀n àti Oṣóbọ́lá wọ̀ láti wá fún Kọ́lé Oṣó ní èèwọ̀ jẹ, tí wọ́n sì tún fẹ́ gba àdó agbára wọn. Àmọ́ Oracle àti babaláwo rẹ̀ ni wọ́n gbé àwọ̀ àwọn ọmọ yìí wọ̀ nítorí pé wọ́n fẹ́ rẹ́yìn family Kọ́lé Oṣó. Kí á má gbára wa ní àkókò. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, Oṣówándé wọ ilé ẹ̀kọ́. Àmọ́ ní ọjọ́ kan, ó pàdé àwọn ọkùnrin méjì tí wọ́n ń da ọmọbìnrin kan láàmú, tí ó sì ní kí wọ́n fi sílẹ̀. Àmọ́ nítorí pé wọ́n mọ̀ pé ó ṣẹ̀ṣẹ̀ dé ni, wọ́n ní kí ó máa bá tiẹ̀ lọ, pé kí ó má dá sí ohun tí ó kàn án. Àmọ́ nígbà tí ó kọ̀ tí kò lọ, wọ́n ní àfi kí ó bẹ̀bẹ̀ kí àwọn tó jẹ́ kó lọ. Báyìí ni Oṣówándé sì fi idán hàn wọ́n. Eléyìí ni ọmọbìnrin yìí rí tí ó sì fi ní kí Kọ́lé Oṣó wá ilé òun, kí Oṣówándé wá ilé àwọn. Àmọ́ ní ìgbà tí Oṣówándé ń lọ, ó mú bàbá rẹ̀ lẹ́yìn. Ibí yìí ni Kọ́lé Oṣó àti Oracle tí ṣe Ifá ti jọ fi ojú kẹjú tí wọ́n sì tún ti pàdé padà. Àmọ́ nítorí kí àwọn ọmọ wọn lè má bàa mọ̀ pé nǹkan ń bẹ láàrin ara wọn, Ifá kí Kọ́lé Oṣó dáadáa. Báyìí ni wọ́n jọ bá ọwọ́. Ibi tí wọ́n ti dúró tí wọ́n ti báwọ́ yìí náà ni wọ́n ti ń fi iṣẹ́ hanra wọn, tí àwọn ọmọ méjèèjì sì ń wò wọ́n. Ohun tí wọ́n rí ni pé wọ́n bára wọn lọ́wọ́. Ibí yìí ni apá kẹjọ sinimá yìí parí sí. Ohun tí a máa retí ní apá kẹsàn-án sinimá yìí ni pé ṣé Oracle rí ẹ̀yìn Kọ́lé Oṣó níbí àbí kò rí? Ṣé ọmọ Oracle yìí mọ̀ pé bàbá òun ní oògùn báyìí? Ṣé Ifáwándé, ṣé Oṣówándé padà dá sí ìjà yìí àbí kò dá sí? Gbogbo eléyìí ni ẹ máa retí ní apá kẹsàn-án sinimá yìí. Bákan náà, ẹ máa retí apá kẹsàn-án sinimá yìí ní inú oṣù tí a wà yìí. Ó dìgbà kan náà.